Hello everyone, to all our wonderful, wonderful subscribers. We say thank you so much for staying with us. And to if you're new here, we are happy you find us. Please don't forget to like our videos, love our videos, and share our videos. And do not forget to subscribe and hit on the notification bell for more upcoming videos. And in the comment section, please, no derogatory comments, please. Thank you. To see you in our next videos. Stay safe, stay blessed.
Ẹ kì í rí ni nítorí pé nǹkan tí ó bá dáa, àwọn èèyàn wọn kì í trend ẹ̀ lọ títí. Tẹ bá rí nǹkan tó ń trend, kẹ mọ̀ wípé àwọn èèyàn ṣàfẹ́ kẹ rí nǹkan, wọ́n fẹ́ kẹ rí, kẹ rí, kẹ rí. Ṣùgbọ́n tẹ bá ti rí nǹkan tí ò trend, kò dáa nìyẹn, ó dáa nìyẹn. Liz máa ń sọ fún wọn, ẹ fi mí sílẹ̀, I'm on my lane, I'm on my lane. Tí ẹ bá jẹ́ pé ẹ ní team, Ìyábọ̀ Òjó ó ní team, òun àti Tóyìn Ibrahim àbí Abraham Ajéyẹmí, wọ́n jọ team papọ̀, wọ́n wà báyìí ni. Tóyìn Abraham Ajéyẹmí ó ní àwọn tó ń pè ní titans on the internet, and ibi tí Tóyìn bá fi sí ni wọ́n máa fi sí. As Ìyábọ̀ Òjó ó fẹ́ ṣe wedding ọmọ ẹ̀, nǹkan dáadáa ni. Ó gbàgbé nígbà tó lọ sí Tanzania, ó wá dé ní Nàìjíríà tó ti fẹ́ ṣe nǹkan, ó yẹ kó bọ́ta. Ẹ jọ̀ọ́, ẹ má fi wedding ọmọ mi, ẹ má attach ẹ̀ mẹ́nì kankan. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe wedding yìí, ká ṣe dáadáa. Ẹ rí goodness níbẹ̀, nǹkan tẹ́ bá rí tó mẹ́hẹ, come and tell me, write it on my page. Béèyàn ṣe ń wá truth tó ń wá peace nìyẹn, right? Because àwọn nǹkan tí mo rí lórí internet ó jọ mí lójú, mo dẹ̀ ń rẹ́rìn-ín, mo ń rẹ́rìn-ín. Gbogbo èèyàn ló ní platform ẹ̀ tí wọ́n lè sọ nǹkan tó bá wù wọ́n níbẹ̀, but tá a bá ń sọ nǹkan tó bá wù wá, ẹ jẹ́ ká máa wò tí, ẹ jẹ́ ká máa ro ti Ọlọ́run. Nígbà tí Ìyábọ̀ Òjó tó lọ sí Tanzania, tó lọ ṣe àwọn rites marriage Priscilla ní Tanzania, àwọn nǹkan kan oríṣiríṣi wọ́n ṣẹlẹ̀ ń bẹ̀. Àwọn èèyàn tó fẹ́ràn Ìyábọ̀ Òjó, ẹ fẹ́ pawó lórí péjì yín ni, kì í ṣe pé ẹ fẹ́ràn Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó, people don't like you. If they like you, they will not be trending your daughter's wedding in a negative way. But you yourself should have paved the way before the wedding if you really love peace. But the way you dance, máa fi ṣìyà pa wọ́n, máa fi ṣìyà on your engagement, on that engagement day, I knew wípé you wanted people to trend it the way they are trending it, and I will also help you to trend it. Ẹ̀yin tèmi, ọmọ mi, Zimama, how are you? God bless you. Liz Anjorin tó bá fẹ́ ṣe nǹkan, ó máa ń sọ ní, ẹ fi mí lẹ̀ o, warriors mi ìran yín iṣẹ́. Bó tiẹ̀ ṣe máa ń ṣe sí àwọn tó máa ń sọ̀rọ̀ sáwọn warriors yẹn, kò yẹ ká rí warrior kankan, ẹyọ kan tó máa kù báyìí, because she's a true sayer. Ẹ̀yin lẹ ń rí gẹ́gẹ́ bí aláṣejù. You go on her page, you write stuff about it, and she gets triggered. In Tanzania, Jumax ọmọlọ́mọ ọmọ alálùbáríkà àti Priscilla ọmọ olóríire, ọmọ alálùbáríkà ní Tanzania, àwọn ọmọ ṣe tiwọn gẹ́gẹ́ bọ́lọ́run ṣe rán wọn. Jumax ó ra ring, diamond ring, ó fi sí ọwọ́ Priscilla báyìí ní Tanzania. But ẹ̀yin tẹ́ hate Ìyábọ̀, ẹ rò pé láìkẹ́ ni Ẹ bẹ̀rẹ̀ sí ní tag Lizzy Anjorin. Kọ́ wo rí, kọ́ wo diamond ring yìí o, o lè di mọ́ta wá, má jí o, má jí diamond ring yìí o. Tó bá jẹ́ pé ẹ̀yin ni wọ́n pè ní olè Ìdúmọ̀tà níbẹ̀, how will you feel? Ẹ wá bọ́ta, ẹ máa rẹ́rìn-ín. Lizzy ò bá yín lọ sí wedding, kò kọ lẹ́tà pé òun fẹ́ lọ sí Tanzania. Ó mọ ibi tó bá Tanzania. Is visa free for Nigerians? If you have your passport, you have your money, you go there. Ẹ̀yin tẹ́ hate Ìyábọ̀ Òjó, ẹ bẹ̀rẹ̀ sí ní fi o wedding ọmọ ẹ̀, ẹ fi ń trend. Kásẹ̀ pọ̀ gbàgbé ìgbà tó fẹ́ ṣe ti Nàìjíríà, kò bọ́ síta kó address ẹ̀yin trolls bẹ ọ̀rọ̀ tẹ máa ń gbọ́. I give you an example. Fúnkẹ́ Akíndélé, ọmọ mi dáadáa ni, mo dẹ̀ fẹ́ràn ẹ̀. Ìgbà tó ṣe A Tribe of Judah, àwọn ọ̀tá ẹ̀ wọ́n leak ẹ̀ síta, but ọlá Ọlọ́run, ọlá abiyamọ, ọlá àwo nínú rẹ̀, that was the film tó kọ́kọ́ gbé dé ₦1 billion. Nígbà tó ṣe eléyìí tó ṣe kọjá yìí, what did she do? Ó bọ́ síta, ó múra gẹ́gẹ́ bí àwọn ọmọ ghetto, kò wá sórí, kò wá sọ́rùn. Ó bọ́ ta, ó ní, "Ẹ̀yin èèyàn mi," ó ní, "mo mọ̀ pé fẹ́ràn mi gan ni o." Ó ní, "Mo bẹ̀ yín, ẹ má record, ẹ má ẹ lọ wo fíìmù kẹ́ mú recorder dání, ẹ má ṣe kiri kan, ẹ má lọ sí wo fíìmù kẹ́ record ẹ̀. Mo bẹ̀ yín ni. Ṣé ẹ fẹ́ kí n jèrè ni? Ṣé ẹ fẹ́ràn mi ni?" Kíní kan kíní kan, ó fi style style bẹ̀ wọ́n. At the end of it, nínú ọ̀rọ̀ ẹ̀, ó fi speaker. Ṣùgbọ́n ẹni tọ́wọ́ bá gbá mú ṣá, ṣe pé mo ti bẹ̀ yín sìn, ẹni tí ń bá gbá mú àá fi mú ẹ̀dánrin. Ṣe rí fíìmù kejì yẹn kó leak síta? No, kò leak síta. Ìyábọ̀ Òjó, you can think I'm one of your haters, but at the end of the day, mo ti máa ń sọ nígbà tí máa ń ṣe fídíò fún ẹ, máa sọ fún ẹ pé wàá rí pé èmi ni mo fẹ́ràn ẹ jù. Ó ṣe wedding, pre-wedding and some other rites ní Tanzania. Ó rí bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní gbé, wọ́n wá gbé wedding, wọ́n gbé wedding Priscilla, wọ́n gbé sí ẹ̀gbẹ́ Lizzy Anjorin. Igi mú jìnnà sórí. Ọmọ Lizzy Anjorin gan, first born Lizzy Anjorin, ó ju Priscilla lọ. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n sáré finá sídìí kínní tí mò ń fi ṣe náà kínní. Mi mọ̀ pé bátìrì ẹ̀ ti fẹ́ kú. Good. Nígbà tó rí bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ jẹ́ pé ìwọ fẹ́ peace, no, ò fẹ́ peace wá. Nígbà tó dé láti Tanzania, tó mọ̀ pé òun plan you two things, two major things that you were planning. You were planning to bring out your debut cinema. You were planning the wedding, a royal wedding for your precious daughter. You want it to trend on the internet. Kò síbi tó ti jáde tó ti bí àwọn trolls, tó ti bí àwọn trolls yí pé, "Ẹ jọ̀ọ́, ẹ̀yin trolls, I know you love me. This is Iyabo Ojo, your queen mother, but I'm begging you. Ọmọ wa ni Priscilla tó ń ṣe wedding o. Ọmọ yín ni Priscilla tó ń ṣe wedding o. Ọmọ yín ni Jumax. African kan náà ní gbogbo wa. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi trend wedding ẹ in a negative way. Ẹ má jẹ́ káwọn kan wà níbì kan kó máa fèpè ránṣẹ́. Ẹ má jẹ́ káwọn kan bọ́ síta kí wọ́n máa bú wa. Ẹ bá mi ṣe wedding yìí. Ẹni tó bá wá gbé wedding yìí tó fi kọlù yàn kankan, because I'm just doing my own, mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ìyà tí mo ti jẹ lórí ọmọ. Ẹ má bá mi ṣe báṣubàṣu. Wedding yóò ní di bó ṣe dì í o, kò ní rí báṣubàṣu bó ṣe rí báṣubàṣu o. Ká jẹun nìkan ní wedding kan, ká jó nìkan ní wedding kan, òun kọ́ ló ń jẹ́ wedding. In fact, the aftermath of the wedding, òun ni wedding.
Ìyábọ̀ Òjó, you did not, despite the fact that you know so many people. In fact, ibi tó fẹ́ kó lọ, ibẹ̀ ló lọ. Kí n gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Mo pe Lizzy, kò gbé aago. Ó ń ṣiṣẹ́ ní site ẹ̀. Mo fi voice note sílẹ̀ fún pé mo fẹ́ bá a sọ̀rọ̀, ó pè mí padà. Mo ní, "Lizzy, ọmọ mi àtàtà, sórí wedding tán ṣe, vamoose, seal your mouth, owó elépo fi dí etí ẹ." Mo ní ṣùgbọ́n ibi tá a ti ní fi òwú elépo dí etí wa ní pé tá a bá rí wọn tó wá ń tag ẹ, tó fi ń bu ẹ, àwọn ti Titan, àwọn Troyes, àwọn olórí burúkú tó fẹ́ grow page wọn, mo ní àní dákẹ́ fún wọn. Mo ní ṣùgbọ́n tí wọn bá ti pé orúkọ ẹ sí, má sọ pé ò ń bọ̀ wá analyse ọmọ mi. Ah, ó ní, "Mummy, ẹ̀ ṣe." Ó ní nà ọmọlọmọdé ẹ̀ ń ṣiṣẹ́. Ìgbà tó tó bíi 2 days táwọn fans kan ò rí, àwọn bíi méjì làwọn pè mí, "Mummy, àrí Lizzy, àṣegbá." Mo ní òkè. Mo tún pe Lizzy, mo ní jáde síta kó jẹ́ káwọn fans ẹ̀, àwọn warriors ẹ̀, kó rí nǹkan tó ń ṣe, kó má di pé wọ́n lọ fi ẹ́ pamọ́ tàbí wọ́n ti gbé ẹ lọ sí Ìlọrin tàbí wà ní ọgbà ẹ̀wọ̀n ni wọ́n ṣe rí ẹ kó wá sọ̀rọ̀. Ó ní, "Mummy, ẹ wo, mo busy. Mummy, ẹ wo nǹkan tí mò ń ṣe." Ah, lọ́jọ́ yẹn mo ṣe mo ní mo ti rí ẹ, mo fẹ́ kó jáde káwọn èèyàn náà kan rí ẹ. Ẹ má sọ pọ́rọ̀ mi pọ̀ o, torí ibi tí mò ń bọ̀rọ̀ mi lọ ìfẹ́ fídíò yìí máa gùn. Ẹni tí ò bá ti nílé dúró kó tètè jáde nísìn. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò ń ṣe fídíò kó gùn, so kò ráyè gan. Bí about 3 hours later ló ṣẹ̀ṣẹ̀ wá jáde. Èmi rèé o, ìkíní kan iṣẹ́ ìfà gbogbo ojú ẹ̀ ń gbà ẹ̀ gidi gan, sìmẹ́ǹtì, gbogbo nǹkan tó fi ń ṣe decoration, paper, ó lè ṣàánú ojú ẹ̀ ṣàjáde síta kó jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́ pé ó sí nínú túbú, ò sí lọ́gbà ẹ̀wọ̀n, kò síbi tó wà, iṣẹ́ ẹ̀ ló ń ṣe ní California Paradise City, ilẹ̀ alálùbáríkà, ilẹ̀ ayọ̀. Má ti béèrè question kankan, Halima Ìjayà, ẹ má ti béèrè question kankan. Ó dẹ̀ jáde, wọ́n rí pé ó ń ṣiṣẹ́, ọmọdé ń báṣẹ́ lọ. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ̀yin Troyes, ọ̀tọ̀lẹ́ kọ́kọ́ gbégbá, kò kí congratulations, inú ẹ̀ ò dùn sí i. Ṣe tẹnu ẹ̀ wò ni? Kò kí congratulations. Tó bá jẹ́ pé kí congratulations báyìí, gbogbo wọn máa gbàgbé nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ń ṣọ̀rẹ́ gẹ́gẹ́ bí Láìdé bá gẹ́gẹ́ bí Badoski ṣe sọ fún Láìdé Bákàrè, tí yóò bá kí ń ṣọ̀rẹ́, kò lè gbégbá kó gbé mic sẹ́nu kó wá máa sẹ́ pé congratulations o Priscilla, congrat. Ó lè ó sọ sínú ẹ̀, inú ẹ̀ dùn sí láti gbogbo ẹ̀yin tẹ́ wà ní party yẹn, inú yín ò dùn tó inú Lizzy Anjorin sí party Priscilla àti Jumax. Inú yín ò dùn tó inú tiẹ̀ dùn because báyìí lórí angel on earth ni. But kò dìgbà tó bá wá gbé mic sẹ́nu tàbí tó bá update, ó ń ṣiṣẹ́ tiẹ̀ lọ. I know what we say, tá máa ń sọ behind the camera. Liz Anjorin is a lover of children, lover of children ni. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́ bú, kò ṣe congratulations, kò ṣe gbá, kò ṣàwọ́, ẹ tún wá lọ gbé wedding ẹ̀. Hey, Lizzy Anjorin, wá wò ó, wedding lélẹ́yìí, ìwọ gbogbo àtọ́ ṣe wedding tiẹ̀. Ah, number one, she did her wedding 5 years ago. Tó bá jẹ́ 1 million ló ná sí wedding ẹ̀ ní 5 years ago, mo sọ fún yín pé 1 million yẹn, for example ni mo sọ, 1 million yẹn ó ti tó bí 15 million nísìn. So ẹni tó bá ná 150,000 sí wedding ní òní tàbí àná àbí jẹ tàbí jẹrin, 1 million 5 years ago ló ná. Ṣé ó yé yín? Ṣé gbọ́ àbẹ́ gbọ́? Torí òótọ́ ọ̀rọ̀ òun làwọn bára wa sọ. A máa ṣe calling, a sì máa ṣe calling, but kò yá. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ná. Mo ti pa fóònù, fóònù ilẹ̀ bá fi ṣe calling, mo ti pa, mo ti fi sí flight mode. Nígbà tí n bá ṣí òpó lẹ̀, òun ni a tó máa wá la tó máa wá sọ̀rọ̀.
Ṣó ti yé yín? Ẹ má ti pè wọlé, ẹ jẹ́ kí n ṣe analysis mi tán. Mo fẹ́ kó yé yín dáadáa so that àwọn tó bá ń bọ̀ lẹ́yìn kẹ́sì rò pé ọ̀rọ̀ ó lè má léèyàn tó yín, ó lè má ní èrò tó yín. Èèyàn ló wà lọ́dọ̀ Lizzy Anjorin, àwọn tó rí wọ́n dẹ̀ pé ló wà lẹ́yìn Lizzy Anjorin. Àti pé ìgbà tó ṣe wedding tiẹ̀ during COVID ni wọn ò tiẹ̀, in fact, tí kì í bá ṣe pé personality tó jẹ́, kò yẹ kéèyàn mẹ́ta tó wà bí wedding yẹn, because ìgbà yẹn ló ń ṣe distance kìíní kan, ẹgbẹ́dọ̀ ọ̀rọ̀ bá wà ní ibì kan, àwọn 2 meters ló gbọ́dọ̀ wà láàrin yín, kìíní kan kìíní kan. Àwọn tó bá ṣe wedding gbà yẹn, iṣẹ́ náà ṣe. Igi wọn tún wá jìnnà sórí. Priscilla, wedding Priscilla àti wedding Liz Anjorin, they are incomparable. Nígbà tí Liz Anjorin ṣe wedding, she was 43 years old. Ó dẹ̀ ti bímọ kan, ojú ti rí, so kò lè ṣe wedding gbajúgbajà. Apart from tó bá pẹ́ kì í ṣe ìgbà COVID ni a ṣe, but lẹ́yìn ìgbà yẹn náà, kò tiẹ̀ tún lè ṣe wedding gbajúgbajà kó wá máa kó fi lé pọtí, kó wá máa ṣe wedding oṣù 3. Who does that at that age? Wedding àwọn ọmọ kéékèèké, 22, 23, 24, 25, even at 35, èèyàn ò lè ṣe irú wedding tí Priscilla ṣe yẹn. Wedding yẹn, wedding àwọn ọmọ kéékèèké ni. Adébáyọ̀ Felicia Olúwaṣeun, ìwọ gan gbẹ́nu ẹ sọ̀hún, kí ló wá débi? Kó keep quiet. Ṣé wọ́n ṣẹ́nu ẹ ló fi ń sọ̀rọ̀? Kí lẹ fi ń gbọ́? Ẹni tí ò bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ Lizzy Anjorin, kó lọ di etí ẹ̀, kó dẹ̀ má lọ sórí page ẹ̀, kó má lọ sórí page àwọn warriors, kó má wá sórí page mi. Let me block you straight away. Kò sí àyè kìíní. If you don't want to listen to her, why do you go to her page? Why do you cut her videos? Because if she doesn't come out, you don't have content. You want to trend your page, and Iyabo Ojo has given you the audacity by not talking for you to be able to trend the wedding of her daughter, kí àwọn kan kó dẹ̀ máa fún ọmọ yẹn ní èpè. She doesn't know, torí pé tí a lọ tó bá na ìka kan báyìí sí ọmọlàkejì ẹ, mẹ́sàn-án tó kù tí ẹ ní. Wedding sí alẹ́ ṣe bí gbogbo àwọn èèyàn ṣe pọ̀ tó ní wedding yẹn. So congratulations, Lizzy Anjorin. Kò jẹ́ kí wedding yẹn dùn létí yín. It shows that